Ọlọ́run má jẹ́ aṣọ́ọ́rẹ́ jẹ̀bi o. Bíléwù ṣe eléyìí, ó jẹ̀bi bọ́ o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lénìí, eléyìí tí mo mú wá fún yín, òun ni Adé Ìwà. Wọ́n á máa ní ìwà lọ́ba àwúre, ìwà ẹ̀dá ó dára ju ìjọsìn lọ, pé wọ́n ní téèyàn bá ń ṣẹ̀sìn tí ò níwà, àti rọ́rùn wọrú èèyàn bẹ́ẹ̀ yẹn á máa le. Adé Ìwà, ta ni ò ní ìwà, ta ló ń dádé ìwà? Ẹ̀yin tèmi, Adé Ìwà ni mo mú wá fún yín orí Yorùbá Plus TV. Ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ṣeré àgbéléwò tó yẹ kẹ́ ẹ rí wò ni. Bẹ́ẹ̀ ni, èmi á fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé tẹ́ ẹ bá wò, ẹ ò ní kábàámọ̀, ẹ ò ní àkókò, ẹ ní fàkókò yín ṣòfò lórí ẹ̀. Bẹ́ẹ̀ sì ni ẹ ní waste data yín. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ à ń sọ̀rọ̀. Kí ni ẹ̀kọ́ tí ẹ̀yin rí kọ́? Kí ló máa ṣẹlẹ̀ nínú apá kejì eré àgbéléwò yìí? Ẹ̀yin tèmi, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe níbí. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ rí apá kejì wò lóní kí á kọ́ mọ́ kóbó, ẹ̀yin ṣáà ti ta apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Èmi máa ṣe kí ni? Èmi máa tẹ̀ sí yín. Ẹ̀ ká máa wá bá a lọ báyìí. Ẹ ní inú Adé Ìwà yìí, mo fẹ́ràn eré àgbéléwò yìí torí pé eré ìbílẹ̀ ni, eré tiwantiwa ni. Àmọ́ àwọn ìyá mi, mo kí yín o, mo fi ìrù yọ̀ yín o. Ẹ̀yin ìyá mi, ṣí o ṣí o. Ah, àwọn ni wọ́n ń ṣe kí ni wọ́n ń control nínú eré àgbéléwò, torí wípé nígbà tí ọba tí ó fojú di wọ́n gan pàápàá, ó ṣe kí ni, ó lọ sí ọba papòdà. Ẹ̀yin tèmi, ibi tí mo fẹ́ ṣe kíní lé lórí ni ìtìgbéyàwó, ìyẹn ti Bíléwù tó jẹ́ wípé ìfẹ́ ọkọ ẹ̀ ló ní. Ó mà nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ o. Fún èèyàn láti ṣe kí ni, láti sacrifice, láti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ọkùnrin. Ah, ó ṣe kí ni, ó kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láti rí obìnrin ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn láyè ìsìn tá a wà yìí, torí pé gbogbo àti ayé ìgbà yẹn náà ló ti ń ṣẹlẹ̀. Àmọ́ láyé ìsìn, àwọn ọmọ Gen Z ìsìn, wọn ò rányàn. Wọ́n á ṣe kí ni, wọ́n á ní èmi kò kàn mí o, kó lórí dorí ẹ̀ mú ni. Àmọ́ Bíléwù ò ṣe yẹn, ó ṣe kí ni, ó gbárùkù ti ọkọ. Ṣé ẹ rí nǹkan tí ọkọ yẹn ṣe tó ń dùn mí ni wípé nígbà tí ìyàwó kejì yìí lóyún, kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní ṣe kí ni, àmọ́ ó ti wá pọ̀ jù, kò yẹ kó ṣàṣewọ̀n sí sójú ẹ̀. Ọ̀tọ̀ ni wípé kò rọ́mọ bí, ẹ̀ẹ́dùn ọkàn nìyẹn á máa jẹ́ fún un. Ó tún wá èèyàn kan tó wá lóyún, ìyàwó tó gbélé ó lóyún nìyẹn. Wàá dẹ̀ ṣe kí ni, wàá tiẹ̀ ṣe ní díẹ̀díẹ̀ pẹ̀lú ẹ̀. Orí kó ọmọbìnrin ìyẹn, ìyàwó kékeré, orí kó yọ torí pé padà ṣàánú ẹ̀, torí pé wọ́n fẹ́ kó lóyún yẹn rọrùn ni, àmọ́ ó padà ṣàánú ẹ̀. Ká wá sọ ti Déǹtọ́, ìyẹn ọba tó jẹ́ wípé ìyẹn náà kò tí ì dé ipò ọba, ó dẹ̀ ti ṣe ìlérí fún ìyàwó ẹ̀ wípé òun ò ní fẹ́ ìyàwó mi lé. Ẹ̀yin tèmi, wọn ò máa tí ì gbàdélé Déǹtọ́ lórí tí Déǹtọ́ ti ń ṣe kí ni, tó ti ń tòsí àwọn obìnrin kiri àbá. Ẹ̀yin tèmi, ojú Déǹtọ́ ti lọ báyìí. Ṣé Déǹtọ́ máa padà jọba? Èyí là á tí mọ̀ ọ́. Ṣé wàá rí ti Bíléwù náà tí ó padà lọ bá awo, tí awo ṣe kí ni, awo gbà á. Àánú Bíléwù sì ṣe mí torí wípé kí ni ó padà ṣẹlẹ̀ sí Bíléwù náà báyìí? Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. Nǹkan tẹ́yin rò nípa eré àgbéléwò yìí, ẹ̀kọ́ tí ẹ rí kọ́, ẹ jẹ́ ká mọ̀. Ẹ mọ̀ wípé oníkálukú a máa ń kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ni, kò sẹ́ni tó gbọ́n tán lé ayé yìí. Ẹ̀yin tèmi, ẹ di orí yín mú, kí orí wa kó má gbàbọ̀dé o, kí a má ṣìrìn ní ọjọ́ tí ebi bá ń pọ̀nà. Orí wa kó ṣe kí ni, kó gbé wa débi re láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tọpẹ́ ẹbí, ẹ rí i pé Yorùbá mi ti ń dán mọ́rán yàtọ̀. Bẹ́ẹ̀ ni, eléyìí tí wọ́n gbé wá fún mi lọ́tẹ̀ yìí nìyẹn. Ẹ̀yin tèmi, ibi ni màá fi àdàgbé ètò rọ̀ sí, torí àìmí a máa sọ pé tó bá gùn jù báyìí lọ kò ní make sense. Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.